أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó pa wá lánàá tó jí wa láàárọ̀ yìí, ọba náà la dúpẹ́ fún.
Alhamdulillah.
Ó pa wá, ó jí wa lórí àní àwa ta ní, ó sì méròǹgbà wa ṣẹ. Mélòó mélòó ẹni tó gba nǹkan lérò tó wá sùn tó sì jí tèròǹgbà náà ò ṣẹ.
Allah.
Àwa gbà lérò lánàá pé tó bá dòní pẹ̀lú ògo Ọlọ́run, bá a bá jíire, tápá wa bá ṣe é gbé, tẹ́sẹ̀ wa ṣe é gbé, tójú wa là tá a rí na, á bọ́ sójú ọ̀nà wípé à ń lọ ṣe dáwà, à ń lọ sọ̀rọ̀ Ọlọ́run ní Sunna TV nílùú Benin, ètí bàbá wa Alhaji Abdulrazak Aṣíwájú Seifuddin Àríkọ́ṣe tó gbé kalẹ̀ pẹ̀lú àwọn ọmọ bàbá rẹ̀ pé ká máa fi sọ̀rọ̀ Ọlọ́run. A gbà lérò bẹ́ẹ̀, a sì bọ́ sọ́nà, Ọlọ́run sì ní ká dé. Àwa dé, iṣẹ́ náà la wà lẹ́nu ẹ̀ tá à ń bá bọ̀ yìí. A kí Ọlọ́run lérí oore ńlá tó ṣe fún wa yìí.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ náà lọ̀pọ̀ èèyàn ti ń retí Wípé a tún gbọ́ wá sí Sunna TV, a sì ti ń gbọ́ pọ̀lọpọ̀ rẹ̀ láti ìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀. Ọlọ́run wá ṣírò àwa náà mọ́ ẹni tí ó rí iṣẹ́ ṣe nínú Ramadan náà lórí Sunna TV. A kí Ọlọ́run lérí oore ńlá tó ṣe fún wa yìí.
Alhamdulillahi rabbil alamin.
Adúpẹ́ rẹ̀ lọ́pẹ́ tí ò lè tán.
Alhamdulillah.
Àwa kí Ànábì wa Muhammad àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún ẹni tó sọ gbogbo nǹkan dẹ̀rọ̀ fún wa níwájú Ọlọ́run.
sallallahu alayhi wa sallam.
Pé bẹ́ẹ̀ bá ti rìn báyìí, tẹ rìn báyìí, yóò máa já sí báyìí. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kó bá Ànábì wa Muhammad, àwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, àwọn tí wọ́n jọ lògbà, tí wọ́n gbà fún, tí wọ́n tẹríba fòfin Ọlọ́run tó fi ádìí tó kárí ayé yìí.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa ṣàforíjì fún wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa yọ́nú sábọ̀ wọn, kó ṣe kún sinmi fún wọn.
Àmín.
Lábẹ́ tí wọ́n aṣàdúrà fún gbogbo àwọn tá a kà mọ́ lọ́dọ̀ wọn, àwọn tá a kéwú lọ́dọ̀ wọn, lágboolé wa, lágboolé ńlá lọ́hùn ní Markaz Sakété, bàbá Alhaji Shitu Sani, bàbá Ọ̀wọ̀, bàbá Àpọ́nlé, tọ́lọ́run bá fi ṣe alálùbáríkà yìí rán àtòun àti gbogbo àwọn jàmáà Sakété lọ́dún náà lọ́hùn, àwọn àfáà Markaz lọ́kan òjọ̀kan tí wọ́n sọ pé ẹ gbọ́dọ̀ mọ́ mọ́ tẹ́ torí ẹ̀ wá.
Rahimahullahu rahmatan wasi'a. Allahu akbar.
Bàbá wa Al-Khalifa Ahmad Al-Fatih Shitu Sani, bàbá wa Haji Yahya Adesina, bàbá wa Fatih Abdulhadi, bàbá Nasiru Kòbẹ́, gbogbo àwọn bàbá náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àfáwà Jamaluddin Sani tó ṣe pé ní gbogbo ọwọ́ àṣálẹ́ báyìí ó ní ẹ̀yin àbúrò mi ẹ wá ọ̀nà tá a gbà fi tètè máa kéwò ní ọlọ́mọṣàbà wa san lẹ́san rẹ̀.
Rahimahullahu rahmatan wasi'a. Rahimahumullah. Rahmatullahi alayhi. Àmín.
Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀ dá fún gbogbo wọn.
Àmín.
Àtàwọn tá a tún á kó ń bẹ́ẹ̀, tá a tún á jáde lọ sílẹ̀ Niger, tá a tún lọ kí ó fi kún lọ́dọ̀ àwọn àgbààgbà olùmọ̀ àgbáyé, àwọn tó wà láyé nu wọn, Ọlọ́run dákun jẹ́ ń rí ìgbádùn iṣẹ́ tí wọ́n ṣe lórí wa.
Àmín.
Àwọn tán ti kú, Ọlọ́run àlìjáná ń dẹ̀ra ni ọba àwọn san lẹ́san rẹ̀.
Àmín.
Àwọn kan wá ní tá a gbọ́dọ̀ wọ́n ṣàdúrà fún náà nígbà tí bàbá bí wa, tí ìyá bí wa, àwọn tí wọ́n gba títọ́ wa pẹ̀lú àwọn bàbá, pẹ̀lú àwọn ìyá wa ládùúgbò nínú mọ̀lẹ́bí pé á ọmọ yìí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é. Àwọn tí wọ́n ń gbà wá ń di tá bá kọ̀ pé àfẹ́ lọ léwé, àwọn tí wọ́n ń gbà wá ń di tá bá ń kọ̀ pé àlọ́ lè kéwú, pé ń sì lòyìn tí bàbá yóò lè ṣe nǹkan kan, ẹ gbọ́dọ̀ mọ kéwú ni, ẹ gbọ́dọ̀ mọ̀wé ni. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, Jama Shamsuddin nílùú Àjòhùn, ọlọ́mọṣàbá san wọ́n lẹ́san rẹ̀.
Àmín.
Jẹ́ kí wọ́n bá mi tó lérè. Gbogbo àwọn bàbá dáadáa dáadáa ní gbogbo àwọn bàbá wa lÓgbómọ̀ṣọ́ tán parapọ̀ ńjọ́ náà lọ́hùn pé tó àwọn náà gbọ́dọ̀ ní ìlàpà kan tá a ṣe ń lo ègùn tá a wà yìí, tá a fi gbé Ìsìlámù ga.
Àmín.
Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀ dà fún wọn.
Àmín.
Jẹ́ kí wọ́n bá mi tó lérè. Wọ́n ṣiṣẹ́ wà fàjẹ́lẹ̀, wọ́n ṣiṣẹ́ gudugudu méje lórí wa.
Allahu akbar.
Wọ́n dé ìlú Ègùn, Yorùbá sì ni wọ́n, Mùsùlùmí ni wọ́n. Wọ́n gbìyànjú, mọ́sálásí ń bẹ ńbẹ̀, ìlẹ́kẹ́ ń bẹ ńbẹ̀, gbogbo wa náà tá a jọ ọmọ wa àtàwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kírun tán gbọ́dọ̀ wọn bàbá wa, gbogbo wọn ni wọ́n fà sí Islam. Pípọ̀ nu wọn sì kéwú.
Allahu akbar.
Nínú wọn ni ìmáàmù Aláfàmẹ́ lónìí, tó ṣe wípé àwọn ni wọ́n ń tàn mọ́lẹ̀ sílùú náà. Iṣẹ́ yẹn táwọn bàbá ṣe pẹ̀lú bàbá ní Markaz, Ọlọ́run jẹ́ kán bá mi tó lérè.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Àwa dé sí Sunna TV tá a wà yìí, bàbá wa Alhaji wa Abdulrazak Aṣíwájú, Honorable wa Musa Haji Yakub, Haji Abdulmujib, Haji Abdulfatah, ìyàwó Haji Aidiya, káàkiri gbogbo àwọn ọmọ bàbá wọn, àwọn Ọlọ́run fi lè ṣe dáadáa yìí pọ́nlé.
Allahu
Wọ́n wá ń ṣe níṣe wípé kí Islam kárí ayé. Ẹ wo gbogbo àwọn olùmọ̀ ńláńlá tí ń gba bí ìkọjá, àwọn dàkátìrà, àwọn àyímọ̀, ẹ̀yin náà tẹ já àwọn ọmọ wa tẹ ti dọ́lá nínú mọ̀, gbogbo àwọn náà lájọ ń gba agbọ́nrin yìí kọjá láti lè wá bá ara ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run. Kò síbi táwọn ti gbọ́ wa, ojoojúmọ́ náà ń perú wa báyìí ní Burkina, wọ́n ń pè wá ní Togo, wọ́n ń pè wá ní Nàìjíríà pé imam a máa gbọ́hùn yìí.
Allah.
Kódà mo wà ní múra, wọn tó pè mí pé tó a bólé àwà, mo ní múra ni mo wà báyìí.
Allahu
Wọn à ń gbádùn yín lọ́wọ́lọ́wọ́ la fi ń pè yín. Àwọn ta ló jẹ́ orí bẹ́ẹ̀? Baba Alhaji Abdulrazak ní pẹ̀lú gbọ́n ọmọ bàbá rẹ̀ pé ìlú wa ò gbọ́dọ̀ wà lókùnkùn, wọ́n gbọ́dọ̀ máa gbọ́rọ̀ Ọlọ́run.
Allahu
Ọlọ́run wá wọlé tí wọ́n gbé kalẹ̀ yìí, bàbá wọn ọlọ́lá wa Alhaji Saifuddin, Ọlọ́run jẹ́ káàlì kí á mọ̀ dáa fún wọn.
Àmín.
Bá a fi àlùjánnà onídẹ̀ra kó bá a fi san lẹ́san.
Àmín.
Ìyá tó bí wọn, ajá wa Alhaja Lánrewájú àti ìyá wa ajá Taqiya, gbogbo wọn bẹ́ẹ̀ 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 náà, ọmọ ìyàwó bàbá náà tó ti lọ, àtàwọn ọmọ àwọn ọmọ ìyá wọn tó ti lọ, Ọlọ́run bá mọ́ṣà bá gbọ́ apá gbogbo wọn pọ̀ kẹ́.
Àmín.
La hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Àwa kí àwọn ìyá wa tó wà nílé iṣẹ́ ń bí, tó ṣe pé àwọn nọ́mbà tó àwòrán ṣe, àwọn nọ́mbà jẹ́ kóhun náà máa jọra wọn. Wọ́n wò múra fún wọn gbà mí pé mọ́mọ́ ẹ jókòó dáadáa. Ọlọ́run bá wa san lẹ́san rẹ̀.
Àmín.
Ọlọ́run jẹ́ kálíbáríkà tiwọn náà pọ̀.
Àmín.
Ọlá tó pọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́ṣà bá wa jogún ẹ̀ fún wọn.
Àmín.
Àwa ṣàdúrà fún Dr. Abdulrahim tó jẹ́ olóòtú wa tí wọ́n mú àwọn màwádìí ìta mọ́ fi ń sọ̀rọ̀ wọ̀nyí. Ọlọ́run jọ̀ọ́ jàre, jẹ́ kí làákàyè rẹ̀ kó máa pẹ́ lójoojúmọ́.
Àmín.
Ọlọ́run má dà lọ́pọlọ rú.
Àmín.
Jẹ́ ó gbádùn ara rẹ̀, jẹ́ kí Islam gbádùn ẹ̀, kí mọ̀lẹ́bí ó gbádùn ẹ̀. Àwa ṣàdúrà gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa tó ṣe pé wọn ò lè má jókòó ní Sunna TV lójúmọ́ láti mọ kíní lọ́mbẹ̀.
Kódà ńgbà tá à ń bọ̀ lọ́nà nísìn, ìkànnú àwọn ìyá wa pé imam a máa tọ́jú nǹkan báyìí dè yín lè, ṣùgbọ́n mo lẹ́wà mo ní kódà Sunna TV mò ń lọ iwájú ẹ̀ náà la mo náà ti bẹ̀rẹ̀ A sì fẹ́ lọ ṣe tiwa ní ìyá wa náà, ọlọ́mọ ṣàbà gùn wọn lẹ́nu.
Allahu Akbar. Àmín.
Báwa lékún àlàáfíà wọn, báwa lékún kàrámà wọn, wọ́n ti ń jẹ wọn mọ́, Ọlọ́run jẹ́ kán jẹ́ kalẹ̀.
Àmín.
La ilaha illallah. Wọ́n jẹ́ ń fa àárẹ̀ jẹ́, wọ́n jẹ́ ń fìnira jẹ́, àti gbogbo orun wọn bẹ́ẹ̀ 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 ní jàmá mùsùlùmí nílùú Benin àti gbogbo ibi tá a bá wà. Lẹ́yìn wá àgbà náà, adáàdúrà ṣe fún àwọn bàbá tó bí àwa náà, àwọn ìyá tó bí wa, tí wọn ò jẹ́ ká sọnù, tí wọn ò jẹ́ ká kọ́rọ̀ wá dàrú, tí wọ́n ti wà lálùkìyámọ̀, Ọlọ́run bá foríjì wọn, bá kẹ́ wọn.
Àmín.
Àdúrà gbọ́dọ̀ pọ̀ láàárọ̀ nítorí pé inú mẹ́wàá àgbẹ̀yìn la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀.
Allahu Akbar.
Mẹ́wàá àgbẹ̀yìn tí ń bẹnu Ramadan la fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Ó jẹ́ mẹ́wàá àgbẹ̀yìn tó ṣe pé òun ló lọ́lá jù ní gbogbo iṣẹ́ tá à ń bá bọ̀. Mo sì rò pé òru kẹta ni à ń wà lónìí, ìbílẹ̀ bá ṣú.
À ń fà lọ yìí.
Ẹ̀rẹ̀ òun là ń fà lọ yìí. Tọ́ mọ ọdún wa gẹ́gẹ́ bá a ṣe mọ̀, òun ni pé fadlu asrul awakhir
min Ramadan.
Ọlá tí ń bẹ fún mẹ́wàá àgbẹ̀yìn nínú Ramadan. Mẹ́ta ni òru náà pín sí, mẹ́ta ni ọjọ́ àtòru pín sínú Ramadan. Mẹ́wàá àkọ́kọ́, Ọlọ́run kà wá pọ́n àwọn tó rí mú.
Alhamdulillah.
Àbẹ́ẹ̀kọ́, ìmáàmù wa?
Bẹ́ẹ̀ni, alhamdulillah.
Mẹ́wàá kejì, Ọlọ́run ní ká tó forí ẹ̀ tì.
Forí ẹ̀ tì.
Mẹ́wàá kẹta la wá mú lọ yìí. Gòtò Abdulrahim wá rí i pé ó yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀ fún àwọn jàmáà, kí wọ́n mọṣẹ́ tó kàn. Wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ bọ̀ lẹ́yìn tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ dé, kí ni ẹ̀sìn kọ́ wa pé ká ṣe nínú ẹ̀?
Allahu Akbar.
Báwo lànàbì tọ́lá tá a fẹ̀sìn rán, báwo ló lo mẹ́wàá náà gbà? Á sọ̀rọ̀ lórí ẹ̀ fúnra wa, bàbá.
Ikhwatal iman.
Ẹ̀yin ọmọ ìyá wa ní Islam.
Asra'at ayyam Ramadan wa layali.
Tá bá wo Ramadana tá à ń wẹ̀ lọ yìí, ó jẹ́ ọjọ́ kan tó ṣe wípé ó sáré débi tá a wà yìí, èrè ló gbé débẹ̀, kò fi rọrùn lọ. Ńgbà tó bẹ̀rẹ̀ báyìí, kò fọjọ́ kan dúró.
Allah.
Gbogbo gbà náà ní ń lọ ní ń lọ láfíà débi tá a wà yìí.
Wa layalihi qida'an.
Bá a ṣe ń gbádùn ọ̀sán rẹ̀, bẹ́ẹ̀ lòru gan ò jáfara nínú ẹ̀. Òru Ramadana ò jáfara, ọ̀sán Ramadana ò jáfara, òru Ramadana ò jáfara, gbogbo náà náà ń sáré tẹ̀léra wọn lẹ́yìn.
Wa marra min Ramadan ashruhu al-awail.
A wá lo mẹ́wàá àkọ́kọ́ nu Ramadana, a lo mẹ́wàá rẹ̀ kọjá, èyí ti lọ nìyẹn, ó tún dìgbà míì àrímọ́.
Thumma ashruhu al-awasitu.
Lẹ́yìn wá àgbà náà, mẹ́wàá tó tẹ̀lé tó jẹ́ tààrin méjì, òun náà ti tún lọ, àfáàmì Abdul Jalil.
Walam yabqa min Ramadan illa thuluthul akhir.
Kò wá kù nǹkan kan tá à ń wẹ̀ lọ báyìí tó kọjá ìdá mẹ́ta, ìdá kẹta nínú ìdá mẹ́ta tó pín sí, òun náà ni à ń lò lọ, tí ń jẹ́ pé mẹ́wàá gbẹ̀yìn inú ẹ̀ ló wà.
Wal ashrul awakhir.
Òun ni mẹ́wàá tó gbẹ̀yìn nínú Ramadan, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, òun náà là ń wẹ̀ lọ yìí o.
Wa idha kana al-ulama'u qad ittafaqu ala anna Ramadana huwa khayru shuhuri wa afdaluha.
Bàbá wo gbogbo Bàbá wo gbogbo olùmọ̀ àgbáyé, láti ibi tóòrùn ti bẹ̀rẹ̀, láti ibi tóòrùn ti ń yọ lọ ibi tóòrùn ti ń wọ̀, tá a bá wo yánmọ̀, tá a wo gúúsù, tá a wọ̀ tún, tá a wò sí, gbogbo àwọn olùmọ̀ lágbàáyé ló fẹnu kò sí pé mẹ́wàá àgbẹ̀yìn nínú Ramadan òun ló lọ́lá jù.
فإنهم قد اتفقوا كذلك على أن العشر الأواخر منه هي أفضل ما فيه وأعظم.
Gbogbo olùmọ̀ àgbáyé ló fẹnu kò sí pé Ramadan náà ni oṣù tó lọ́lá jù. Gbogbo ọ̀nà fẹnu kò sórí ẹ̀ bẹ́ẹ̀. Kò sáfà kan tó takò ẹnìkan lórí pé Ramadan ni oṣù tó ní ọlá jù nínú àwọn oṣù òkè.
Bí parí.
Bẹ́ẹ̀ náà nátó apẹnu fẹnu kò, ìfẹnukò wọn dọ́gba lórí nǹkan méjèèjì tá a fẹ́ sọ yìí. Wọ́n fẹnu kò póṣù tó lọ́lá jù nínú oṣù Ramadan náà ni. Wọ́n tó wá padà fẹnu kò pé àwọn ọjọ́ tó lọ́lá jù nínú ọjọ́, òun náà ni mẹ́wàá gbẹ̀yìn nínú Ramadan.
فهي فضل الفضل وخير الخير.
Ọlá ni láàrin ọlá, ọlá ni láàrin ọlá, oore sì ni láàrin oore. Tá a bá fẹ́ sọ pé kí ni nǹkan tó lọ́lá jù, mẹ́wàá àgbẹ̀yìn ló lọ́lá jù, òun náà ló sì lóore jù. Ẹ rí i pé ọ̀tọ̀ lọ́lá, ọ̀tọ̀ lóore. Oore ní òsùn ẹ débi ọlá, oore ó máa kọlu oore, oore ó máa kọlu oore títí tó àdọ́lá mọ́ èèyàn lọ́wọ́. Mẹ́wàá àgbẹ̀yìn náà ni ọlá tó lọ́lá jù, òun náà sì níbi tó ní poré pin sí nínú oore.
وأعظمها بالإجماع ليلة القدر.
Èyí tó alágbára jù ń bẹ, tó ga jù ń bẹ, tó lọ́lá jù ń bẹ, Òun náà ni òru Laylatul Qadri tọ́lọ́run fi sáàrin mẹ́wàá àgbẹ̀yìn yìí, òun ló lọ́lá jù nínú gbogbo ẹ̀.
Fahiya afdalul ashri.
Òun náà ni ọjọ́ kan tó ní ọlá ju gbogbo mẹ́wẹ̀ẹ̀wá tá ń sọ yìí. Ṣe pọ́jọ́ náà mẹ́wẹ̀ẹ̀wá náà ló lágbára, ló sì lọ́lá, ibẹ̀ náà lórí sì pín sí. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀, a tún á fi ọjọ́ kan oṣù síbẹ̀ tó gbé gbogbo ẹ̀mí, ó gbé gbogbo ẹ̀mí tó ṣe pé o ò lè dédé rí ọjọ́ náà àfi kó wá, àfi kó ṣiṣẹ́ lọ́lọ́run fi ṣe lọ́jọ́ kan láàrin gbogbo ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá náà.
Bal afdalu laylatin fil wujud.
Tá bá wo gbogbo ọjọ́ ní gbogbo ayé, ní gbogbo ayé, àwọn ọjọ́ ayé, bọ́jọ́ kọ̀ọ̀kan ṣe lọ́lá, bọ́jọ́ Jímọ̀ ṣe lọ́lá, bọ́jọ́ Àlàrúbá ṣe lọ́lá, bọ́jọ́ kọ̀ọ̀kan ṣe lọ́lá, ọjọ́ tó lọ́lá jù nínú ọjọ́ náà ní ọjọ́ Lailatul Qadri. Kò wá sọ́jọ́ tó bọ́ sí tọ́jọ́ náà ò lọ́lá. Ọjọ́ Sátidé ló bọ́ sí, ó lọ́lá. Ọjọ́ ọ̀sẹ̀ ló bọ́ sí, ó lọ́lá. Ọjọ́ Jímọ̀ ló bọ́ sí, ó lọ́lá. Òun náà lọ́jọ́ tó lọ́lá jù ní gbogbo ọjọ́ ayé tá ń lò láyé, ọjọ́ Lailatul Qadri yẹn tọ́lọ́run bá fi pamọ́ sáwọ̀ ẹ̀dá, òun ló lọ́lá jù.
Wa idha kana Ramadan qad qaraba ar-rahila wa ashrafa ala nihayatihi.
Tá bá wá wo ibi tá à ń lọ báyìí, Ramadan ti ń súnmọ́ lọ bí òpin, ó ti ń súnmọ́ lọ bí ìparí. Tá a sọ pé Ramadan ti ọdún tí a ń lò yìí, 442, 42, àbí 47 tá à ń lò lọ yìí, Ramadan bẹ̀ ti ń lọ òpin, ti ń lọ parí. Ìparí tí sì ń lọ yìí, ọ̀rọ̀ ni fún wa wá tá à ń lo ọjọ́ náà, ọ̀rọ̀ ni fún wa, wá sísì ni fún wa, ó ń lọ nìyẹn, ó fẹ́ fi álẹ̀ lọ nìyẹn.
Fa inna al-abda al-muwaffaq man adraka anna husna an-nihayati yatmasu taqsiran libidaya.
Gbogbo ẹni tọ́lọ́run bá gbà fún, tọ́lọ́run ní kó rí parí rẹ̀ ṣe dáadáa, kí parí rẹ̀ dùn fún, yóò máa wá wo ẹ̀yìn sẹ́yìn pé ha, àwọn ibi tí mo kù sí lẹ́yìn, mo dúpẹ́ pé mo fi ìparí ẹ̀ fi tún ṣe. Torí pé bá a ṣe bẹ̀rẹ̀ Ramadan, ẹlòmíín lè má ti ìró rẹ̀ ṣe títí dì sí, ẹlòmíín lè má ráwẹ̀ gbà títí dì sí, ẹlòmíín lè má ti rí sàrà ṣe níbẹ̀, ẹlòmíín lè má ti rí Kùránì ẹyọ kan kà lásán níbẹ̀, ẹlòmíín lè má ti rí ọ̀rọ̀ orí kan sọ níbẹ̀, ẹlòmíín lè má ti jókòó àzíkiri kankan, ẹlòmíín lè má ti lọ òde tafsiri kankan lọ gbọ́ wá sí. Bọ́lọ̀ ń bá wá ní kó fi mẹ́wàá tó kù yìí fi tún gbogbo ẹ̀yìn ṣe, yóò máa wá rí pé ó mo dúpẹ́ gbogbo yíyọ ọ́lẹ̀ tó yọ ọ́lẹ̀ fún mi lákọ̀ọ́kọ́, gbogbo ìgbìyànjú tí ń sà lákọ̀ọ́kọ́, Ọlọ́run ní kí n rí mú nínú mẹ́wàá àgbẹ̀yìn, yóò máa dúpẹ́ fọlọ́run lórí ẹ̀.
La'alla barakata amalika fi Ramadan.
Fi akhirihi aw fi nihayatihi.
Naam.
Ó ṣeé ṣe kó jẹ́ wípé àlùbáríkà rẹ tó fẹ́ rí ní Ramadan táwọn ẹ̀ lọ yìí, ó ṣeé ṣe pé ìparí ẹ̀ ló wà fún ẹ o. Torí pé ẹni tó bá rí nǹkan ṣe lọ parí lórí iṣẹ́ ṣe o.
Ìbẹ̀rẹ̀ iṣẹ́ oníṣẹ́.
Khairul a'mal khawatimuhu.
Khawatimuha. Ìbẹ̀rẹ̀ iṣẹ́ oníṣẹ́.
Iṣẹ́ tó dáa jù náà níṣẹ́ tí a ṣe dáadáa níparí iṣẹ́ náà. Ó ṣeé ṣe kó jẹ́ pé àlùbáríkà tí gbogbo wa ń lé látọjọ́ tí Ramadan ti bẹ̀rẹ̀, àlùbáríkà náà ìparí ń bí lọ́lọ́run bá gbé sí, ibẹ̀ náà ló sì wà. Nítorí pé oore ti pọ̀jù nínú ẹ̀, ọlá ti pọ̀jù níbẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé o ò tí ì rí mú títí kó jẹ́ pé inú mẹ́wàá àgbẹ̀yìn yìí náà ló wà rí àlùbáríkà bẹ̀ mú. Mo kí ẹ kú oríire, Ọlọ́run sì fún ẹ bẹ́ẹ̀ ṣe àtàwọn náà.
Fa innamal a'malu bil khawatim.
Torí ẹni tó ríṣẹ́ ṣe náà lẹni tó ṣòpin iṣẹ́, ẹni tó ríṣẹ́ ṣe náà lẹni tó ṣiṣẹ́ nígbẹ̀yìn rẹ̀, ẹni tó tán ní títán dáadáa lọ́wọ́ alẹ́, tó ṣe pé ìròyìn rẹ̀ bá oríyìn rẹ̀ bá ó tán dáadáa nù ní, òun gan ló fẹ́ jèrè iṣẹ́ tó wá ṣe láyé.
Khasaisul ashri wa halun nabiyyi sallallahu alayhi wa sallam fiha.
Nígbà tá a fẹ́ sọ àkọlé ọ̀rọ̀ wa yìí, a sọ fún wa pé a sọ̀rọ̀ lérí ọlá tí mẹ́wàá àgbẹ̀yìn ní àti àwọn nǹkan tọ́lọ́run fi ṣa mẹ́wàá àgbẹ̀yìn náà lẹ́ṣà. Torí pé bó ṣe wà yẹn, àwọn nǹkan kan wà tọ́lọ́run fi ṣa lẹ́ṣà tí ò sínú bẹ̀rẹ̀ àkọ́kọ́, kò sínú bẹ̀rẹ̀ àárín méjì, ẹ̀rí bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tí wọ́n ń lọ parí, Ọlọ́run wá fi àwọn nǹkan dáadáa, àwọn nǹkan tá a ṣe fi ṣá lẹ́ṣà, á mẹ́nubà mélòó kan fún wa nínú ẹ̀, ó ti pọ̀ jù, àmọ́ mélòó kan tẹnu wa bábà náà la fi ṣàlàyé fúnra wa.
Laqad khassa Allahu ta'ala al-ashra al-awakhira min Ramadan bimazaya la tujadu fi ghayriha.
Ọlọ́run ọba, ọba tó lẹ́sìn, ọba tó pàṣẹ ẹ̀sìn, ó fi àwọn nǹkan kan fi pá mẹ́wàá gbẹ̀yìn yìí lé, tó fi ṣọ̀ṣọ́ fún un tí ò ṣe fáwọn tàkọ́kọ́, kò sínú mẹ́wàá àkọ́kọ́, kò sínú mẹ́wàá kejì. Ṣùgbọ́n gbà tó dérí mẹ́wàá kẹta yìí, Ọlọ́run fi àwọn nǹkan kan ní àwọn nǹkan tó ṣe wípé Bá a bá lè rí mú ṣe níbẹ̀, oore ni fún wa, ọlá ni fún wa, àgbéga sí ni fún wa. Òun náà ní kọ́kọ́rọ́ àlùjánà wa yóò fi tètè bọ́ sí wa lọ́wọ́. Ọlọ́run fi ṣẹ̀ṣà bẹ́ẹ̀ fún mẹ́wàá àgbẹ̀yìn tí ń bẹ ní Ramadan.
وبعطايا لا سبيل في سواها لتحصيلها.
Àwọn ẹ̀bùn hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀, àwọn ẹ̀bùn kàbìtìkàbìtì tó jẹ́ wípé kò rọrùn láti rí mú, kò rọrùn láti gbà, àfẹnitọ́lọ́run bàbá bùn, àfẹnitọ́lọ́run bàbá fún ní òrìgbà nírọ̀rùn lọ́lọ́run bá kó sí àwọn mẹ́wàá àgbẹ̀yìn tí àwọn ẹ̀lọ́ yìí.
وقد خصها النبي صلى الله عليه وسلم.
Bí tó alágbára dé, anábì wa gangan òfin mẹ́wàá àgbẹ̀yìn ṣeré. Ẹ̀yin àlùmọ̀ anábì, tó bá jẹ́ pé ẹni tá a fi ẹ̀sìn rán, tó bá jẹ́ pé ẹni tá a ṣe gbogbo nǹkan nírọ̀rùn fún, tó bá jẹ́ pé ẹni tá a gbé kọ́kọ́rọ́ àlìjánà lé lọ́wọ́, kò fi mẹ́wàá àgbẹ̀yìn Ramadan fi ṣeré. Anábì ò fi ṣeré. Anábì ṣiṣẹ́ tó pọ̀ níbẹ̀ tá a máa padà gbọ́ nínú àwọn àlàyé tá a fẹ́ máa ṣe fúnra wa. Ẹni a gbé kọ́kọ́rọ́ ẹ̀sìn fún tó ṣe pé ó lè máa sùn, kọ́kọ́rọ́ àlìjánà ti wà lọ́wọ́ ẹ̀, ó lè máa sùn, ó lè máa ṣeré pẹ̀lú bẹ́ẹ̀. Ńgbà táwọn ẹ̀kú mẹ́wàá ìgbà yẹn gan-an ló tọrọ dọ̀ Ọlọ́run bá pé kọ́lọ́run fún òun lágbára kóun lo púpọ̀ sí mẹ́wàá àgbẹ̀yìn yìí báyìí.
خصها بأعمال لم يكن يفعلها في غيرها.
Anábì wá ṣe àwọn iṣẹ́ kan lẹ́ṣà náà, àwọn iṣẹ́ tó ṣe wípé góòlù ní, jámọ́dì ní, kì í ṣe fàdákà. Àwọn iṣẹ́ kan tó ṣe wípé iṣẹ́ tó ń wà ní lànàbí ṣàlẹ́ṣà tí wọ́n ń ṣe ní wọ́n ń ṣe nínú mẹ́wàá àgbẹ̀yìn tí ń bẹ ní Ramadan, ibẹ̀ lànàbí kó àwọn iṣẹ́ náà wà bẹ̀ tí wọ́n ń ṣe.
Sallallahu alayhi أولا
Àkọ́kọ́ ọ̀nà àwọn sínú àwọn iṣẹ́ náà.
كثرة الاجتهاد.
Bó bá di mẹ́wàá àgbẹ̀yìn, ànábì a máa sọ fún òròjú, a sì máa sọ fọ́lẹ̀ ṣíṣe, a sì máa sọ fún fífà tẹ̀ẹ̀tẹ̀ tí ṣàìtánì máa ń gbé sínú ìgbésí ayé yẹn pé ẹ lọ wá bìkan jókòó sí. Kasratul ijtihad, ìjagun, ìgbìyànjú, ìgbára ẹni ńlẹ̀ níbi tí máa ń gba oore lọ́wọ́ ẹni. Ànábì àgbejù sílẹ̀, anáwọ́wọ́ ṣòkòtò ìgbìyànjú, anáwọ́wọ́ ṣòkòtò iṣẹ́, anáwọ́wọ́ ẹ̀wù wàhálà ní wàhálà dáadáa, ànábì àgbéwọ̀ tó bá di mẹ́wàá àgbẹ̀yìn.
فكان صلى الله عليه وسلم يجتهد في بالفعل فيها أكثر من غيرها.
Ànábì ọmọ wa ṣe wàhálà lójoojúmọ́, lọ́sàn-án lóru, ní pípọ̀ ju gbogbo àkọ́kọ́ lọ. Ó lè jẹ́ pé táwọn ẹ bá bẹ̀rẹ̀, ànábì ọmọ ṣọ́ra lò. Ó bá lo mẹ́wàá àkọ́kọ́ pẹ̀lú ṣíṣọ́ra lò, tó bá lo mẹ́wàá tó tẹ̀lé tó àwẹ̀ ó máa fi dogun pẹ̀lú ṣíṣọ́ra lò. Àmọ́ bó bá fi lọ di òru 21,
Kò fẹ́ kẹ́ra lò mọ́.
táwẹ̀ lọ níjẹ̀ta yẹn, ìṣọ́ra lò sí fún ànábì mọ́.
Allahu akbar. Allahu akbar.
Ìṣọ́ra lò kò sí fún mọ́. Gbogbo ibi tó bá gbọ́ pé oore wà, gbogbo ibi tó bá gbọ́ pé àǹfààní wà, gbogbo ibi tó bá gbọ́ pé ládá wà nínú àwẹ̀ náà nínú mẹ́wàá àgbẹ̀yìn, ànábì ó fa ayọ̀ ni yóò sì máa ṣe lọ.
تقول عائشة رضي الله عنها.
Kò wá sẹ́nìkan tó lè fún wa ní irú iṣẹ́ tó ṣe yìí nínú ọmọ, kò sẹ́nìkan tó lè fún wa ní irú iṣẹ́ tó ṣe yìí lára àdúgbò tó dàbí aya rẹ̀ tí ń jẹ́ Aisha. Aisha ló fún wa lálàyé pípọ̀ nípa báwo lànábì ṣe máa ń ṣe mẹ́wàá àgbẹ̀yìn. Gbogbo àtàbá fẹ́ jẹ̀ràn báwo lànábì ṣe ṣe, ó yẹ ká dẹ̀tí sí wáàsí yìí. Aisha ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé
كان رسول الله صلى الله عليه وسلم
ó ní ànábì wa tẹ̀ rí ni tí kí àtọ̀là ń bẹ fún.
يجتهد في العشر الأواخر ما لا يجتهد في غيره.
Aisha ni ẹ jẹ́ ń wí fún yín, ẹ jẹ́ ń fún yín lálàyé tó pé ànábì tẹ́ ẹlẹ́fẹ́ kọ́ṣe, ànábì tẹ́ ń retí kó sì pẹ́ yín lálẹ́ kìyàmọ̀, ànábì tẹ́ ń forúkọ rẹ̀ jẹun àwọn àfáà tabadakọ ànábì nbì kan wọ́n ti sallallahu alaihi wasallam, wọ́n sì máa ná wa lówó.
Allahu akbar.
Ànábì yẹn ni kẹ́ wá gbọ́ ohun tí wọ́n ń ṣe táwẹ̀ bá dé ogun. Ànábì Aisha ń sọ fún wa wípé
يجتهد في العشر الأواخر
ìgbìyànjú ẹ̀ nínú gbẹ̀yìn mẹ́wàá gbẹ̀yìn ìgbìyànjú irú ẹ̀ rí nínú gbogbo ogun tó kọjá.
ما لا يجتهد في غيره. Allahu akbar.
Irú gbìyànjú tànàbí fàyọ pé àsìkò gbìyànjú dé náà lè mọ́ fi sọ fún gbogbo àwa tá a jẹ́ níta àjùlù tá a jẹ́ ìmáàmù pé kọ́lọ́run mú wa lẹ́wà láfíà.
Allah.
Pípọ̀ wa ti máa ń lora sí àwọn ogun àkọ́kọ́ níbi tá ń pè á sí lọ́sàn-án, níbi tá ń pè á sí lóru, ẹ wá ṣe wá sí, ẹ wá ṣe gbá, tó ṣe pé bàbá múra ètò jẹ́ ìbádà fáwa náà nígbẹ̀yìn táwa náà fi tọrọ nǹkan kan.
Wọ́n fàárẹ̀ wọnú ẹ̀.
Ààrẹ wa wọnú ẹ̀.
Subhanallah.
Ìgbà yẹn lòun wọ́n máa ha ẹ̀rí kóhùn tèmi náà ti ń ṣe kí n bí pé máa ha. Ìgbà yẹn lòun wọ́n máa wá ha, ìgbà yẹn àárẹ̀ wọ́n máa dé láàmú sùn bọ̀, orí wọn máa fò wá dá.
Oore ńláńlá táwa náà yóò jàǹfààní fún wa pẹ̀lú àwọn fámìlì wa yóò máa fò wá dá. Ànábì a máa fagbádá gbìyànjú.
Ma la yajtahidu fi ghairihi.
Ìgbìyànjú tí ó sà nínú gbogbo ogun tó kọjá, ànábì ó bá gbé wa nínú mẹ́wàá gbẹ̀yìn.
Rawahu Muslimun.
Bàbá Muslim ló gba hadith náà wá látẹnu ìyá wa Aisha.
Wa kana yuhyi fiha al-layla kullahu.
Ẹ wá wo gbogbo mẹ́wàá gbẹ̀yìn yẹn, kí lànábì máa fi ń ṣe? Kò sórun mọ́.
Ya salam.
Ànábì ò da láìsùn. Kò sórun fún ànábì mọ́, yóò da láìsùn. Tí mẹ́wàá náà bá ti dé báyìí, ànábì da láìsùn ni. Jàmá, jàmá, Ọlọ́run gbà náà láì inú àìsùn.
Àmín.
Inú àìsùn lóore wà. Bàbá Ìmáàmù Ṣáfì ti sọ bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ rẹ̀ pé ó fẹ́ ga, ó fẹ́ lọ́lá.
Thumma tanamu layla.
Ànábì á fa àìsùn jáde.
Gúúsù ìbára man talaba al-ali.
Yóò da láìsùn. Ọlọ́run ó ṣe ní ọ̀rùn fún wa. Bàbá ti padà wá ní abala kejì, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ àìsùn tánàbí mọ́ ná ọba táwọn ẹ̀ bá di 10 tó bá dogun. Subhana rabbika rabbil
izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وكان النبي يحيي فيها الليل كله.
Bí bá ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ànábì wa Muhammad A máa fi gbogbo mẹ́wẹ̀ẹ̀wá gbẹ̀yìn fi ṣàìsùn.
صلى الله عليه وسلم.
Kò síjọ́ kan tí ó lọ sùn tó fìjọ́ kan lẹ̀, nítorí ọjọ́ kan oṣù tọ́lọ́run bá gbé pamọ́ níbẹ̀. Bí a bá lọ sùn tí ó fi gbogbo mẹ́wẹ̀ẹ̀wá gbẹ̀yìn fi ṣàìsùn, ó ṣeé ṣe kó jẹ́ péjọ́ tó sùn yẹn lọ́jọ́ kan oṣù tó wà láàrin ọdún kan yóò bọ̀.
Allahu akbar.
Ànábì a máa fi gbogbo ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tó kù yẹn fi ṣàìsùn.
بأنواع العبادة.
Pẹ̀lú oríranran ìjọsìn.
من صلاة.
Oríranran ìjọsìn tá a fi súnmọ́ Ọlọ́hun, tá a fi gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́hun, nínú ká yan náfìlà, nínú ká yan náfìlà, nínú ká jókòó àzíkìrì, nínú ká wá ka bàbá ńlá àwẹ̀ tí ń jẹ́ alukurani.
وذكر. وقراءة قرآن.
Anábì a máa mú, a máa kó gbogbo ẹ̀ pọ̀. Tó bá yan náfìlà, àti àzíkìrì, tó bá ti àzíkìrì, àké kurani. Èèyàn oníkìlẹ̀ máa kọ́mọ̀ tó ṣe sádàkà. Èèyàn oníkìlẹ̀ máa kọ́mọ̀ tó tún nǹkan rẹ̀ ṣe ní tìkáfù tó bá wà. Ọ̀rọ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀ tó bá ti yá.
تقول عائشة رضي الله عنها.
Àtìlẹ́nìkan ò lè ríròyìn yìí tó Aisha, torí pé òun ni ìyàwó kékeré lọ́dọ̀ ànábì.
Sallallahu
Òun ló sì súnmọ́ jù, òun ló ran ànábì lọ́wọ́ jù nínú gbogbo pé báwo ni ìbádà yóò ṣe máa gbòòrò, nítorí pé ara ànábì ti ń lọ bí àgbà kóhun tó dé. Aisha wa múra mọ́ṣẹ́ tó pọ̀. Ọ̀rọ̀ tánàbì bá sọ híhá ni, ìṣesí ànábì ṣíṣọ́ ni. Aisha wa ń fún wa nírò wípé
كان رسول الله صلى الله عليه وسلم
pé ànábì wa Muhammad kí àtọ́là kó máa lọ bá
إذا دخل العشرة
tó bá di mẹ́wàá gbẹ̀yìn,
أحيا الليل.
Ànábì ó jí ni, àìsùn bá bẹ̀rẹ̀.
وأيقظ أهله.
Kò wá fi máa lérò òun nìkan, gbogbo ohun tí ń jẹ́ fámìlì rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, láwọn ìyàwó àtàwọn ọmọ, ànábì ó jí wọn ní pé àsìkò yìí jẹ́ àsìkò tá a sùn máa o, gbogbo yẹn dìde kẹ́ lọ ṣàlọ́lá, gbogbo yẹn dìde ká ṣàìsùn, ká tọrọ nǹkan ńlá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àláfíà tẹ́ fi ṣe, Ọlọ́run jogún ẹ̀ fún yín o.
Àmín.
Yóò sì jogún ẹ̀ fáwa náà.
Àmín.
Ànábì ó jí gbogbo fámìlì. A kì í fi ọmọ kan lẹ̀ ńlé tó lè ṣàìsùn, tó lálàáfíà, tó lè yan náfìlà, á wà fílẹ̀ pé kó má ṣe rárá. Ayékọ́sọ̀ aláhùn, ànábì ó jí gbogbo fámìlì rẹ̀ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ̀.
وجد.
Yóò wá gbìyànjú,
Wàṣádà al-mizara.
Yóò wá sògbọnú, ìyẹn ni pé yóò kóraró níbi gbogbo ohun tó lè ba ìsùn yẹn jẹ́, níbi gbogbo ohun tó lè kó àárẹ̀ bá tí ó máa wá sùn kalẹ̀ tí ṣẹ̀tọ́nù fi sọ pé tọ́ mo ti fọwọ́ bá ẹ máa sùn lọ. Ànábì ó gbára rẹ̀ lẹ̀, yóò sì kóraró ẹ̀rí bẹ́ẹ̀.
Ṣádà al-mizar.
Ọ̀ṣádà mizar, yóò wá pa gbogbo ohun tí ń jẹ́ àdùn táàrí lára obìnrin, yóò pa á tì.
Allahu akbar.
Kò ní jẹ́ mẹ́wàá àgbẹ̀yìn ló tún máa wá sọ pé ìyàwó ẹ jẹ́ ṣe tọkọtaya. Ànábì ó ní gbogbo òyìn ti dijọ́ ọdún àbí ó ti dẹ̀yìn ọdún. Gbogbo ohun tá a bá ṣe ní gbádùn táyé ó ti dẹ̀yìn ọdún. Ànábì ó bá kóra ró. Àwọn Yorùbá máa sọ pé yóò sògbànú.
Ṣùgbọ́n.
Tó bá ti sògbànú yẹn, kò fẹ́ ṣòkòtò fẹ́ ṣe túmọ̀ nìyẹn, bí ẹni wà lójú ogun ni.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, ó sògbànú nìyẹn.
Ó ta kókó ṣòkòtò.
Ó ta kókó ṣòkòtò tó débi pé ó dìgbà tí túláàsì tó bá dé àbígbẹ́ bá dé kó tó tu.
Allahu akbar.
Yóò wá sọ pé ìyàwó ẹ̀ ṣe sùúrù, ìpàdé dẹ̀yìn ọdún, nítorí pé mẹ́wàá tá à ń wẹ̀ lọ yìí, ibẹ̀ ni gbogbo oore parí sí.
Allahu akbar.
Lọ́lá ọjọ́ kan tọ́lọ́run bá òfin mẹ́nìkan bánábì gangan ṣe Ọlọ́run fọjọ́ náà mọ́. Tó bá fọjọ́ náà mọ́, ọjọ́ náà ni ó lọ dúró dè ní ó sì ṣe tó fẹ́ sọ fọlọ́run. Ọlọ́run bá yọ̀ǹda fún pé tọ̀ òwò ti dolórí rẹ̀ náà ni tí etí tí ò sì bàjẹ́ tẹ́lẹ̀.
فكان عليه الصلاة والسلام يوقظ أهله في هذه الليالي.
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ yẹn ni pé gbogbo àwọn tá a jẹ́ baálé ilé, ẹ jẹ́ á jí àwọn ìyàwó wa báyìí bá gbà wá kájọ máa lọ tàhájùd. Ẹ jẹ́ á jí àwọn ọmọ wa táyì bá gbà wá kájọ máa lọ tàhájùd. Bí ó sì ṣeé ṣe báwọn náà bá ń ṣe ń lé, kò sí ní tó bàjẹ́ ń bẹ̀. Ká ṣàìsùn, kí a máa fi ìyàwó kan lẹ̀ pé ń sùn, ká máa fọmọ kan lẹ̀ pé ń sùn, kájọ dìde kóníkàlùkù wù tẹnu ẹ̀ fọlọ́hun, kóníkàlùkù sunkún fọlọ́hun ní mẹ́wàá àgbẹ̀yìn tá a ti ń ṣe bọ̀ yìí. A ti ṣe méjì kọjá, ìkẹta la fẹ́ ṣe lónìí. Bó méjì àkọ́kọ́ bá ti bọ́ lọ́wọ́ wa jàmá, ẹ jẹ́ ká rí i pé ètò kù látẹnu tòní tó ń jẹ́jọ́ àlàrúbá ọjọ́ tó dùn yìí, ká rí i pé a mú bẹ́ẹ̀ lọ fi kan ọdún Ọlọ́run ṣe ní ọrùn.
يوقظهم للصلاة والذكر حرصا على اغتنامها.
Anábì ó wá jí àwọn fámìlì rẹ̀ fún kínni, tàwádà ní àbí tèrè àbí tìsọkúsọ, yóò jí wọn fún ìrun kíkí, náfìlà tàhájúdù, yóò jí wọn. Tán bá ṣe tàhájúdù lọ títí, yuqizuhum li zikir, yóò tún sọ fún wọn pé ẹ mú zikiri mọ́, subhanallah wa bihamdi subhanallah alazim, ẹ mú yẹn náà mọ́.
Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni.
Allahumma innaka afuwwun tuhibbul afwa Gẹ́gẹ́ bí àdúrà táìṣà gbà wá látẹnu Ànábì wa Muhammad, ẹ mú yẹn náà mọ́, Zikiru nù yẹn.
Sallallahu alaihi wasallam.
Lẹ́yìn wa gbà náà, al-ibada, àdùnwáwò, ẹ̀yin náà ẹ̀ra ọ̀rọ̀ àṣẹ torí tí ń wo Ustaz Abdul Jalil, ó lè mọ́ máa wo èmi, ohun tí ń wo èmi ó lè mọ́ wo òun. Ẹ tọrọ ń tẹ́ bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run nínú mẹ́wàá àgbẹ̀yìn lẹ́yìn ìgbà tẹ́ yan náfìlà, tẹ́ ké Kùránì, tẹ́ ṣe zikiri, ẹ sọ nǹkan kan kẹ́ ẹ fi lé, kẹ́ máa wò pé ẹ rí nígbèsè ayé àbẹ̀ ní nígbèsè ayé yín.
Hirsan ala igtinamiha bima hiya jadiratun bihi min al-ibada.
Nítorí pé ká gbìyànjú láti kó èrè ń jẹ, ká kó èrè ń jẹ tí ń bẹnu mẹ́wàá àgbẹ̀yìn náà pẹ̀lú ìbádà, òun ló dáa jù. Ìgbìyànjú tánà bí ń sà nìyẹn, ẹ̀rí bẹ́ẹ̀, tó fi sògbọ̀nú, tó fi kóraró, tó fi ṣìpẹ̀ fáwọn aya pé ẹ dákun, ẹ má fi ṣèbínú, ẹ̀yin náà ẹni tẹ́ gba nǹkan rí lọ́dọ̀ Ọlọ́run lẹ́jẹ́, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí, káyé wa lè dùn, kọrùn wa lè tòrò, kí gbogbo ẹ̀ ṣeé ṣe. Ó yá, àsìkò náà la wà yìí.
Qala Ibn Rajab.
Bàbá wa Ibn Rajab ń ṣàlàyé fún wa.
ولم يكن النبي صلى الله عليه وسلم إذا بقي رمضان 10 أيام.
Bàbá Ibn Rajab ń ṣàlàyé fún wa nínú tírà tiẹ̀ wípé tí Ramadan bá kù 10, Tó bá kù 10 tí ó fi dọ́gbọ̀n àbí 29, anábì a máa ṣe kí ni?
إذا بقي من رمضان 10 أيام. يدعو أحدا لم يدعو أحدا من أهله.
Anábì ìfẹ́ nìkan lẹ̀ nínú àwọn fámìlì rẹ̀, nínú àwọn ìyàwó rẹ̀, nínú àwọn ọmọ rẹ̀, nínú àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Anábì kì í fẹ́ nìkan lẹ̀ tó lè dìde ṣèbádà, tó lè dìde sin lọ́hun kó má jí. Anábì ò í pẹ̀ gan, kò sì í bínú pé ìwọ ọmọkọ́mọ yá níjí ẹ̀, bóyá ọmọkọ́mọ ló jí lòun náà bá nǹkan kan, yóò bọ́ lọ́wọ́ bá sọ nǹkan kan lásìkò oríire yẹn tọ́lọ́hun fi sọ ọdọmọ oríire.
Allahu akbar.
Lámúyádá ahàláhùn lámúyádá láàlè kò fẹ́ nìkan lẹ̀ nínú gbogbo fámìlì rẹ̀ tó lágbára àti yanáfílà, tó lágbára àti kékeré, àyàfi kó jí pé àfúrá dìde, àsìkò tá a sùn kọ́ la wà yìí, àsìkò tá a máa hanu kọ́ la wà yìí, dìde.
أحدا من أهله. يطيق القيام. إلا أقامه.
Anábì a máa jí gbogbo anybody pé àsìkò tá a wà yìí o, jàmáà, kó jẹ́ wá àsìfà náà tá a jẹ́ baálé ilé. Ọmọ mi ń tọrọ bàbá rẹ̀ pọ̀n fẹ́ lọ tàájúrú tá à ń kọ̀, ẹgbẹ́ wọn lọ. Bó tiẹ̀ jẹ́ ìṣẹ́jú 10 lásán ló ṣe lọ́hùn, ló gba atẹ́gùn tàájúdù yẹn Ní mẹ́wàá àgbẹ̀yìn yẹn.
Kórè wálé.
Bí erí burúkú kan bá fẹ́ bàjà tẹ́lẹ̀, Ọlọ́run lè kókó, Ọlọ́run lè gbàánu.
وشد المئزر هو كناية عن ترك الجماع.
Bàbá wa Ibn Rajab sọ fún wa pé shaddal mizar nínú èdè Lárúbáwá, gbólóhùn kan ni tí wọ́n yá lò nípa bíbá sùn. Wọ́n yá a lò síbẹ̀ kó má jẹ́ pé wọ́n fi gbogbo ẹnu Àdàpè ni, kó má jẹ́ pé wọ́n fi gbogbo ẹnu sọ̀sọkúsọ nínú Ramadana náà ni wọ́n fi gbé síbẹ̀ pé aṣògbọ̀nú àbí akóraró.
Àdápè. انتزال النساء.
Ìtìzáàlì nìsáà, kó jìnnà sóbìnrin kì í jẹ́ ìgbà náà láti sọ pé gbogbo oúnjẹ tá à ń jẹ láti yóò ti di vitamin tó da sí wa lára, jẹ́ ká pọ̀ síra wa lára ní mẹ́wàá àgbẹ̀yìn tàdé yìí rárá rárá.
Wàlìjídì. والاجتهاد.
Ẹ̀rí bẹ́ẹ̀, ká jìnnà sí, ká fi gbìyànjú dáadáa, ká fi bèrè nǹkan tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
يقول ابن رجب.
Bàbá Rọ́jàbù ń sọ báyìí fún anú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ kọjá.
نعم، الاعتكاف.
Ẹlẹ́ẹ̀kejì nínú tí ó jẹ́ oore tó sì jẹ́ ṣà nínú mẹ́wàá àgbẹ̀yìn tánàbí ò fi ṣeré. Tàkọ́kọ́ àti ṣàlàyé fúnra wa bánabí ṣe máa ń jí àwọn fámìlì rẹ̀, àwọn ọmọ rẹ̀, tí wọ́n máa wá òru Laylatul Qadri, tí wọ́n máa wá òru àlùbáríkà, tí wọ́n máa wá òru oríire. Àti ṣàlàyé fúnra wa. Èkejì tó tún jẹ́ nǹkan ẹ̀ṣà tánàbí gbé sínú mẹ́wàá àgbẹ̀yìn tó ṣe títí tó fi jáde láyé, ìntìkáfù ni. Kí ni wọ́n ń jẹ́ bẹ́ẹ̀?
هو الحبس.
Àlèntìkáfù hu alkhabusu, òun náà ni ká concentrate ẹ̀mí, ká concentrate ẹ̀mí wa ni pé sáyè kan ká kóra ró sáyè kan láti lè máa fi súnmọ́ Ọlọ́run ní gbogbo wa.
لزوم الشيء وحبس النفس.
Káwa máa ṣe é lójoojúmọ́ lójoojúmọ́, a kì í bẹ̀rẹ̀ ìntìkáfù ká sá jáde níbẹ̀. Lùzóòmù ó máa fojoojúmọ́ ṣe ẹni ìntìkáfù, ọ̀la ìntìkáfù, ọ̀túnla ìntìkáfù, láyè kan náà, ní mọ́ṣáláṣí kan náà, tó wàá pa ẹ̀mí rẹ̀, ó ṣe ẹ̀mí rẹ̀, ó concentrate ara rẹ̀ pé mo fẹ́ máa fèyí fi sin Ọlọ́run ọba ni.
وشرعا.
Tá bá wo ọ̀dọ̀ àwọn afáà oníṣàríyàn tí wọ́n ṣàlàyé ìntìkáfù fún wa, àwọn onílùgà, àwọn elédè Lárúbá ló sọ ìta sọ yẹn. Àwọn àfáà oníṣẹ̀ríyàn fẹ́ sọ pé wọ́n fẹ́ fọ́ sí wẹ́wẹ́ fún wa pé báyìí ní ìntìkáfù ń jẹ́.
المقام في المسجد من شخص مخصوص.
Òun ni kéèyàn kan gbéra láti ilé, kó fi fámìlì lẹ̀, kó fi gbogbo dúkìá ayé lẹ̀, kó wá lọ jókòó sí mọ́ṣáláṣí nílé Ọlọ́run, níbi tí ò tí í sẹ́jọ́, níbi tí ì tí í sáròyé, kó wá síra ẹ̀ mọ́bẹ̀.
على صفة مخصوصة.
Lórí ìṣesí kan tá a ṣàlẹ́ṣà, kì í ṣe pé yóò wá síra ẹ̀ mọ́ mọ́ṣáláṣí. Ìgbà yẹn ló tún wá jẹ́ pé àwọn eré ayé tá a sá ní òtún wá gbé abẹ ní wọ́n máa wá ṣe ń bẹ̀. Rárá o, wọ́n là á dáadáa nínú àlàyé wọn tí wọ́n ṣe.
ففي الصحيحين عن عائشة رضي الله عنها.
Bàbá wọnú tíra bàbá wa Buhari, tá a wọnú tíra bàbá wa Muslim, hadisi tí Aisha gbà wá fún wa lérí bá Ànábì ṣe ṣe ń tìkáfù, á gbọ́ nísìnyí.
أن النبي صلى الله عليه وسلم كان يعتكف في العشر الأواخر من رمضان.
Aisha ń jẹ́ ọmọ ayọ̀ pé nínú mẹ́wàá àgbẹ̀yìn ni Ànábì máa ń sábà ṣe ń tìkáfù tiẹ̀. Ànábì á máa lọ síra rẹ̀ mọ́sálásí ní mẹ́wàá àgbẹ̀yìn.
حتى توفاه الله.
Ó ní kò yẹ kó gbó lẹ́yìn tí ń ṣe bẹ́ẹ̀ títí tọ́lọ́run fi gbẹ̀mí ẹ̀. Yẹn ni pé ńgbà tó ti bẹ̀rẹ̀ sí í ṣe lọ́dọọdún lọ́dọọdún lọ́dọọdún, tí mẹ́wàá àgbẹ̀yìn bá ti dé, Ànábì ó dágbére lé ní fún àwọn fámìlì rẹ̀ pé tọ̀, à ń lọ lé ojókòó sílé Olúwa o. Àwọn náà fẹ́ síra mọ́lẹ̀. Abájẹ́lé mi á máa béèrè pé ẹni tọ́lọ́run dá tó fi hàn wá pé òun fẹ́ràn rẹ̀, tó sílẹ̀ Tó sílẹ̀ gbogbo ayọ̀ fún ní ṣe wàhálà báyìí, kí wàá ní tèmi pẹ̀lú yín tá à ń sùn, táwa kọ wàhálà lẹ̀ tá a ṣe, ẹni tá a gbé kọ́kọ́rọ́ àlìjánà fún, òun ló tún lọ síra ẹ̀ mọ́lé mọ́sá tèmi àtẹ̀yìn ní sísàlẹ̀ lọ́jọ́ kò mọ́sáàsì tí ò ní jẹ́ pé n tá à ń jẹ náà, n tá a fẹ́ jẹ yín náà láàmú rò wò.
Sallallahu alaihi ṣe wàhálà báyìí. Allahu akbar. Allahu akbar. Ya salam.
Ẹ báwo làwọn ọmọ ṣe sọdún, báwo ni ìyàwó ṣe rí dùnú, àbí èyí náà làwọn ń sáré sí.
À ń wọ́ gbòòrò káàkiri.
À ń wọ́ gbòòrò káàkiri láàlè lọ́jọ́kọ̀ kó tó jẹ́ pé wọ́n gbọ́ pé ìmáàmù rẹ̀ akárí wọ ìtìkáfù ní
Ó ti pa fóònù rẹ̀, ó wà mọ́sálásí.
Ó ti pa fóònù rẹ̀, mọ́sálásí ló wọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, àmọ́ ìtìkáfù tèmi mo ti lọ ṣe káwé tó dé.
Múra.
Múra.
Allahu akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀.
Alhamdulillah.
Mo bá nù àwọn àfáà wa kan pàdé lọ́wọ́ tó ní ẹ̀hún náà wá mú ìtìkáfù mélòó kan ṣe ni.
Dandan kọ́ ni kó jẹ́nu Ramadan.
Kí kó jẹ́nu Ramadan. O lè mú ọjọ́ kan àbọ́jọ́ méjì kan kó wọkọ̀ lọ bí tẹ́nìkan ò ní ti rí yẹ máa bá ẹ ṣàròyé.
Aqallu sa'atul itikaf sa'a kamila.
Ẹ̀rí bẹ́ẹ̀, ètò kéré jù ni pé kò ṣe wákàtí kan ń bẹ̀.
Lásìkò tó kéré jù fún ìtìkáfù.
Nínú Kò fi ṣe kíni, kò fi máa ṣe ìbádà, kò fi pa gbogbo ilé ayé tì, Kó máa fi bọ́ Ọlọ́run ọba sọ̀rọ̀ ní rí mi rí ẹ báyìí, kó máa fi jọ sọ̀rọ̀ náà.
ثم اعتكف أزواجه من بعده.
Bàtà níbi ṣe bẹ́ẹ̀ títí títí tí tó jáde láyé, àwọn ìyàwó tí wá mọ̀ pé baálé wa Ọlọ́run ló sìn títí tó fi jáde láyé, gẹ́gẹ́ bí Yakuba ṣe bí àwọn ọmọ rẹ̀ ń pè ẹ̀yàn ọmọ mi tí ń bá lọ tán.
ما تعبدون من بعدي.
Má ta'buduna min ba'di, kí lẹ́ ṣe lẹ́yìn mi tí ń bá lọ? Bàbá, ẹja máa bí àwọn ọmọ wa.
Allahu akbar.
Ẹ̀yà ẹja máa bí àwọn ọmọ wa, ọ̀rọ̀ ńlá ni o. Ńgbà táwọn bí lọ tán, àwọn ìyàwó rẹ̀ rí i pé ha, baálé wa, ọ̀nà tá a mọ̀ mọ̀ yìí, ó yẹ káwọn náà tọ̀ ọ́.
Wọ́n dúnrí mọ́.
Wọ́n bá dun ni màá bá bẹ̀rẹ̀ sí ṣe. Gbà tí Yakuba gangan, ànábì Yakuba gan, ipò ọjọ́ ọkú ti ń tó, ó sì ti ń pé bọ̀, ó pe àwọn ọmọ rẹ̀ jọ lẹ́yìn ọmọ mi, kí lẹ mọ̀ mímọ̀?
Ma ta'buduna min ba'di.
Kí lẹ mọ̀ mímọ̀? Kí lẹ mọ̀ mímọ̀?
Qalu na'budu ilahaka wa ilaha abaika Ibrahima.
wa ilaha abaika. Á sìn Á sìn Ọlọ́run ọba tó jẹ́ pé ọba tó ìwọ gan sìn ni, àtọba táwọn bàbá bàbá rẹ̀ Ibrahim La ilaha illallah.
Ibrahima wa Ishaqa wa Ismail.
Wa Ishaqa wa Ismaila. Àwa náà á sìn Ọlọ́run ọba gẹ́gẹ́ bá ṣe sìn Ọlọ́run tá à ní ṣẹbọ.
Ilahan wahidan wa nahnu lahu muslimun.
Ilahan wahidan, ọba tó ṣe pé ọ̀kan ṣoṣo ni. Àti juwọ́jú sẹ́lẹ̀ fọba náà bàbá yìí lọ fọkàn yín balẹ̀, àní dalẹ̀ yín. Àìmọye ọmọ tí ń dalẹ̀ àwọn òbí rẹ̀ lónìí. Ẹ gbọ́ pé Fatima lọ fẹ́ Joseph.
Subhanallah.
Ẹ gbọ́ pé Aisha lọ fẹ́ Isidore. Nítorí afẹ́ ayé, wọ́n ti mọ̀ pé mínísítà ni, wọ́n ti mọ̀ pé ọlọ́lá ni, Ebenezer ni, àwọn bàbá rẹ̀ fogún lẹ̀, ogún yẹn làwọn máa wá wò wọ́n wá níwọ̀ ọ̀run. Yóò wá jẹ́ ìyàlẹ́nu fún wa pé ẹ wá kú tán, ẹ wá tẹ́wọ́lẹ̀.
Subhanallah.
Ogún tẹ torí ẹ̀ tójú kòkòrò lọ, ogún náà wá bá yín dénú sàárè.
Ya salam.
Ẹ wá bẹ̀rẹ̀ wàhálà nù sàárè wáyé o. Aisha ń sọ fún wa wípé ànábì ńgbà tó ti bẹ̀rẹ̀ sí wọ́n káàfù tó ń wọlé tọ̀ Ọlọ́run ọba rẹ̀ lọ máa lọ ṣe Bẹ́ẹ̀ ló wà.
Wa kana an-nabiyyu yudawimu ala al-i'tikafi fiha hatta qubida.
Bẹ́ẹ̀ lànàbí wà títí. Aisha sọ fún wa pé bẹ́ẹ̀ ló wà títí tọ́lọ́run fi gbẹ̀mí lára rẹ̀, kò já ìtìkáàfù rí. Rọmọdánà ò dé kó já ìtìkáàfù rí títí tó fi jáde láyé. Aisha jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀.
Wal aslu annahu azubun ani dunya wa inqita'un lil ibada.
Àwọn mímọ̀ wá ń sọ fún wa pé kí ni ìpìlẹ̀ rẹ̀, kí la fẹ́ rí mú mbẹ̀, kí ni foundation ìtìkáàfù?
Ìtìkáàfù.
Òun ni pé kákẹ́yìn sáyé, kákọ̀yìn sáyé, yàrá-yàrá ayé. Ẹ afẹ́lọ̀ òde kan lọ́la nífẹ̀ẹ́ pa, afẹ́lọ̀ kan ní Kútọ́nù, tabako onímọ̀dúrú á sọ̀kalẹ̀ sí Àtàkẹ́. Gbogbo wọn yẹn làwọn ẹni Ọlọ́run bá pàtì pé rárá, mélòó la fẹ́ sánú èrè ayé, mélòó la fẹ́ ṣe nu wàhálà ayé?
Lil ibada.
Àfọwọ́ ánìdùnìyà, wọn kọ̀yìn sáyé, wọ́n wá kọjú sí ìjọsìn tí ó padà kúwákù lọ́jọ́ kan táwọn èèyàn máa gbòǹgbò ìbádà, òun náà wọ́n lọ kọjú mọ́ láyé.
Wa takhliyatun lin-nafsi ani shawagili.
Wọ́n wá fọ ẹ̀mí ara wọn mọ́ níbi wàhálà ayé, níbi àìráyè. Àìráyè wá bẹ̀rù wàláhì ìráyè ni. Bàbá kò ń lẹ́bí, á lọ lé àná. Bàbá kò lé àná, á lọ́jà. Tàbá kò lọ́jà, á gbọ̀nà Dubai. Tàbá kò ń Dubai, á bọ̀ China. La hawla wala quwwata illa billahi al-azim. Àwọn ẹni Ọlọ́run wà paramọ́, wọ́n agbára wọn lẹ̀ níbi àìráyè ayé, àìráyè tó kó wàhálà bá wa láyé. Wọ́n wá lọ jòkó sí mọ́ṣáláṣí tí wọ́n pa gbogbo ohun tí ń jẹ́ fóònù wọn tó lè máa kó wàhálà bá wọn, tó lè máa kó dààmú bá wọn. Wọ́n wà kọjú mọ́ Ọlọ́run pẹ̀lú oríṣiríṣi ìjọsìn níbẹ̀ yẹn. Àfáà ń gbọ́ wá sí ni.
Fala yanbaghi an yastaghilla bi shay'in yafutu alayhi qasduhu.
Kò wá ní wá gba nǹkan kan láyè nínú gbogbo ohun tí ń ba èèyàn níṣẹ́ jẹ́, nínú kó máa kẹ́tí pé ń gbọ́ kí ní ṣẹlẹ̀ níta lọ́hùn tá à ń gbárí o.
Allahu akbar.
Má sínú ẹni tí ó tún máa wádìí nǹkan kan mọ́. Kí ló ń ṣẹlẹ̀ lẹ́gbà tá a kò nílé tí bó ti fi lélẹ̀ sọ́wọ́ Ọlọ́run tó fi wá. Wọn wá ní wá gba ìgbàkúgbà kan láyè tí ó yọ wọn kó níbi àdójúkọ tán dojúkọ Ọlọ́run ọba wọn ní tìkáfù yẹn. Adúpẹ́ àfà. Púpọ̀ nú àwọn èèyàn wa tí ń ṣe káàkiri àwọn mọ́ṣáláṣí. Mo lọ́ọ̀rẹ́ mi kan tí mo forúkọ bò láṣìírí láti ibi ọdún 15 títí ń ṣe ìtìkáfù, yóò kó lájà tí wàá ṣe ń kó tọ́nu bí ni.
Allahu akbar.
Níbi tẹ́nìkan ò ti ní dàá láàmú, àmọ́ tó dáa ni pé ìmọ̀ ń tọ́jú ilé kó tó kó ń lé.
Allahu akbar.
Má fi lélẹ̀ sínú òkùnkùn, má fi lélẹ̀ sínú àìríjẹ, sínú àìrímu, kí wọ́n wá lọ jòkó sí ìtìkáfù. Tó pé ìtìkáfù tó bá lọ lọ́hùn, ó ṣeé ṣe káwọn yẹn tó so oúnjẹ abẹ wọn á fi tọ́jú wọ̀.
Allah.
Ìwọ ò sì tọ́jú ilé, o ò ṣètò kalẹ̀ ńlé, àwọn ọmọ máa ronú ìtìkáfù ranu wo ni bàbá lọ gan-an nísìsiyìí tó wá fi wálẹ̀, tó ṣe pé inú àwẹ̀ tó ṣe pé a gbọ́dọ̀ máa jẹ, a gbọ́dọ̀ máa mú, bàbá lọ jòkó kalẹ̀ sí ìtìkáfù, ó fi lélẹ̀. Má ṣe bẹ́ẹ̀.
Wala yaj'alanna mu'takafahu maqsadan lizuwar.
Ó gbọ́dọ̀ tó wá dé ìtìkáfù kó tó wá ṣe bẹ̀ láyè tí ó gbọ́n máa gbàlejò.
Makanu
Ẹ lọ ìtìkáfù ní mọ́ṣáláṣí ìfẹ́pá, ẹ bá bàbá ń bẹ̀. Òun náà ló sọ pé tẹ bá wálé ká máa júwèé bẹ̀ fún yín. Ṣé ìtìkáfù ló ń ṣe yẹn ni? Ó tó wá sọ bẹ́ẹ̀ di bìró iṣẹ́ tó máa gbàlejò. Ẹ èló náà ṣẹ́ dọ̀là lónìí, èló náà ṣẹ́ pounds lọ́la, èló náà ṣẹ́ náírà lọ́túnla. Ó jẹ́ pé bẹ́ẹ̀ náà ni wọ́n tún wà tó tún ń ṣiṣẹ́ ayé. Ìtìkáfù kọ́ ló ń ṣe o, ó lọ dọ́gbọ́n mú bìró sí mọ́ṣáláṣí ni.
Alladhina yufsiduna alayhi khalwatahu wa jiwarahu.
Ó wá jẹ́ pé gbogbo Ó wá jẹ́ pé gbogbo àwọn tí ó bá kálúwà rẹ jẹ́, kí ni jẹ́ kálúwà ni pé ìwọlé tọ̀ Ọlọ́run ọba rẹ tó wọlé tọ̀ Ọlọ́run ọba lọ ní mọ́sálásí.
Ìtìkáfù.
Nítorí kí ni ti mọ́sálásí dá? Torí ó yẹ ká là. Ìwọlé tọ̀ Ọlọ́run ọba rẹ tó wọlé tọ̀ Ọlọ́run ọba tó gbà táwọn yẹn bá gbọ́ kálúwà ní sọ ẹ́ ìmọ̀mù dáká sọ pé kálúwà dá, kálúwà dá tó bá jẹ́ mọ́sálásí níbi tó ti mọ rírun jàmáà kí èyí tó lọ dáwọ̀ fúnra rẹ nílé.
Ló gbé sí. Jàmáà. Wọ́n ká ilà lẹ́yìn ẹ.
Wọ́n kí àyílà lẹ́yìn rẹ̀, wọ́n kí àlásàrì lẹ́yìn rẹ̀, wọ́n kí àlílà mọ́gìrìbì lẹ́yìn rẹ̀, wọ́n kí ìṣáyìn lẹ́yìn rẹ̀.
Àlásàrì kọ́. Ń ṣe hálùwà náà ni.
Ó gba aládàá jàmáà kankan. Ó ṣeé ṣe kójú ọlọ́jọ́ 3, ó ṣeé ṣe kójú ọlọ́jọ́ 7, ó ṣeé ṣe kójú ológójì ọjọ́, ó ṣeé ṣe èèyàn ti ọdún 10 ní kálùwà.
Ah, ya salam.
Ìparí ikú wa padà pa iná ni.
Ya salam.
Àfáà ni. Ó lóun fẹ́ di wòlíì Ọlọ́run, ó lóun fẹ́ dẹni gíga, ó wá lọ tirẹ̀ ẹ̀ mọ́ kálùwà fún dídí àìmọye ọdún.
Yóò kí jàmá mọ́.
Kò kí jàmáà má, kò lọ jímà, kò lọ yídì, kò ṣe kankan.
Allahu Akbar.
Jàmáà, ìdààmú olótó bẹ́ẹ̀. Ọlọ́run ti jú ẹgbà tá a bá òun sọ̀rọ̀ tóun ó gbọ́, ó ní yá ayọ̀ al-muzammilu.
Qumil layla illa qalila nisfahu aw inqus minhu qalila aw zid alayhi wa rattilil Qur'ana tartila.
Ó tún sọ fún ànábì inú ayé mi pé wàmí náà lé lè bàtà
Jáde bihi nafilatan laka asa an yab'athaka rabbuka maqaman mahmuda.
Látọjọ́ tí mo ti ka afáàmì Abdul Jalil, látọjọ́ tí mo ti ka tafsiri yẹn nínú Ihya Ulumul Ghazali, Ihya Ulumuddin bàbá wa Ghazali, júzù 5, ẹ lọ ka fọ́dílù kìyàmù léèlì ń bẹ̀.
Akramakumullah.
Àfà, látọjọ́ náà mo ti rí ha àti orí ńlá lọ́lọ́run bá kó síbi kìyàmù léèlì fún wa. Ibẹ̀ láti di wòlíì Ọlọ́run, ibẹ̀ láti dọ́lá, ibẹ̀ láti dọ́là.
Asa an yab'athaka rabbuka maqaman mahmuda.
Ọlọ́run ló gbé ẹ̀ga. Ọlọ́run ló gbé dépò yìí, ó dépò ọlá, ó dépò àpọ́nlé.
Ó dépò wòlíì. Allahu Akbar.
Àmọ́ jẹ́ kí májẹ̀mú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó pé oní kìámù lélẹ̀ ò gbọ́dọ̀ tó máa ṣẹ́bọ́, oní kìámù lélẹ̀ ò gbọ́dọ̀ máa jalè, oní kìámù lélẹ̀ ò gbọ́dọ̀ máa bínú orí, oní kìámù lélẹ̀ ò gbọ́dọ̀ máa mutí, oní kìámù lélẹ̀ ò gbọ́dọ̀ máa ṣe ṣìnà, oní kìámù lélẹ̀ ò gbọ́dọ̀ máa gànyàn.
Allah. Wa mimma yanbaghi lil mu'takifi an yataqallala mina at-ta'ami wash-sharab.
Wọ́n wá ń kọ́ ìwọ tó wà ní ìtìkáfù lẹ́kọ̀ọ́ kó má jẹ́ pé ìgbẹ́ ni ó máa gbé ẹ dìde ní gbogbo gbà, ìtọ̀ ni ó máa gbé ẹ dìde ní gbogbo gbà.
Gbẹ̀kọ́. Allahu Akbar.
Báwo ló wà arógùn yẹn ló gbà ní pé má jẹun pípọ̀.
Allah, má kọ̀ǹsọ̀ mi jù.
Má jẹun pípọ̀, sì má mú mi pípọ̀, kó jẹ́ pé kó tó fa tẹ̀síbíù mélòó kan ìtọ̀ ti dé, kó tó ka kùránì mélòó kan ìgbẹ́ ti dé. Torí inú ẹlòmíín rọ̀ débi pé tó bá ti mú mi yóò máa lọ́tọ̀ ni.
Ya salam.
Àfi kó má rí tútù. Tó bá ti jẹun díẹ̀ báyìí ìgbẹ́ ni. A ìtìkáfù la ni ó wá ṣe, má tún sọ bẹ́ẹ̀ di n tó máa wájà àjẹranjú tó ń jẹ kan bá kù wọ́n náà máa gbé fún bóńtọ̀ ń bá jẹ́ tì, ìwọ ni wọ́n fẹ́ kí sí.
Wọn náà ló máa ń ná pẹ̀tí.
Má sọ bẹ́ẹ̀ di bí tó tún máa wájà àjẹranjú pé "Ee, Ọlọ́run ló ní ìwọ̀n ìtìkáfù."
Ó dùn.
Ó dùn, ìtìkáfù dùn, ó ń tìkáfù tiẹ̀ tó wá àjẹkù àwọn èèyàn ló fẹ́ máa jẹ, ìwọ ló fẹ́ máa béèrè pílà kan tó pé àwọn èèyàn kó sàrà wá bẹ̀, wọ́n fẹ́ máa ṣe kí ni ìwọ wá sọ bẹ̀ di àyè oúnjẹ lálàlàlà.
Hatta la yathqula anil ibadati wa ta'a.
Kó má wá dẹni tí ó máa wá tàhábàtọ̀, kó máa dẹni tí ó máa wá fà gbẹlẹlẹ gbẹlẹlẹ. Náfìlà ò ní ṣe èèyàn fún ẹ mọ́, kùránì tó wá bá wá ò ní rí kà mọ́, oorun ló máa sùn kúra là. Má jẹ́ àjẹranjú ọmọ ìyá mi. A kì í lọ ìtìkáfù, a kì í lọ wọlé tọ Ọlọ́run ká tún wá do lóúnjẹ ńbẹ̀. Ká wá do wọ́n wá wọlé tọ Ọlọ́run, kálúwà ló mà wá ṣe. Ní à ń pè ní kálúwà ni pé ká wá wọlé tọ Ọlọ́run, ká gbéra wa pamọ́.
Pa gbogbo nǹkan pé ká pátì.
Kápálẹ̀ ayé tì yànnà ayé, kọ́kọ́rọ́ mọ́tò gbogbo kò kalẹ̀ sílé, kọ́kọ́rọ́ kọ́ńbọ́dọ̀ kò kalẹ̀ sílé. Ó wà bọ́ Ọlọ́run pé Ọlọ́run mo ṣe tán láti abá ẹ̀ nájú.
Allahu akbar.
Tán bá ń kí jàmá ẹjọ́ máa kí, tán bá ń ṣàzíkiri ẹjọ́ máa ṣe. Ó wà tó wá dá àwọn aago tiẹ̀ náà ní tó ní tó máa bọ́lọ̀ ọba sọ́nbẹ̀ ní ti ń jẹ́ ìtìkáfù ọ̀nù ni.
Thalithan.
Ẹlẹ́kẹta.
Iktinamu jami'il waqti.
Ó máa wá wà nù ẹni tó fẹ́ máa jèrè gbogbo àsìkò. O ò ní sínú ẹni tí ó máa fàsìkò kan ráre nínú Ramadana. Àsìkò kan ò gbọ́dọ̀ lọ sí ẹ àfi kó rí pé orí nǹkan kan mú.
Ẹnu ẹ gbọ́dọ̀ máa ta wúyẹ́wúyẹ́ nínú Ramadana fún kalma istighfar, fún kalma subhanallah, fún kalma la ilaha illallah, fún kalma hasbunallah wa ni'mal wakil, fún gbogbo oore pẹ́pẹ̀pẹ́ tó lè máa ṣe fi tún gbèsè ayé ara rẹ ṣe nínú Ramadana, o gbọ́dọ̀ máa gbìyànjú ẹ̀.
عن أبي هريرة رضي الله عنه قال.
Bàbá wa Abu Hurairah sọ fún wa nínú ìpele kẹta tá à ń mú lọ yìí, ìpele kejì náà ní tìkáfù àti fúnra wa ní àwọn ọba àlàyé tó kù tó o wá wà nù mẹ́wàá àgbẹ̀yìn, o ò tún wá sínú ẹni tí ń lọ ṣe ìtìkáfù, o ò sínú ẹni tí ń jí lóru, wọn náà wá gbà tiẹ̀ náà, má wà ń gbòòrò lásán, má wà ní gbòòrò lásán. Ẹ̀hán, kí ni Abu Hurairah sọ fún wa?
نهى النبي صلى الله عليه وسلم عن الوصال في الصوم.
Anábì sọ fún wa pé ká máa ká máa fi àwẹ̀ fi gbọ́ àwẹ̀, èèwọ̀ nínú Ramadan.
Naha.
Ǹjẹ́ ó yé? Ká máa fi àwẹ̀ fi gbá àwẹ̀ Kò dáa.
عن الوصال في الصوم.
Ìtumọ̀ rẹ̀ ni pé ó gbà wẹ̀ lónìí, ò tí ì ṣinú, ó tún wá gbé sàrí àti jẹ́ ẹ̀ta, sàrí jẹ́ ẹ̀ta, ó sọ ọ́ di sàrí tàná, ó sọ ọ́ di sàrí tòní. Ànábì nira.
Allahu akbar.
Ẹ̀sìn kọ́ ló ń ṣe, tiẹ̀ ti wọnú nǹkan mi.
فقال له رجل من المسلمين.
Ọkùnrin kan náà àwọn mùsùlùmí wá ń sọ báyìí fún Ànábì wa Muhammad.
إنك تواصل يا رسول الله.
Ó ní wa Ànábì wa Muhammad, ọ̀rọ̀ tó dáa ló ń sọ fún wa yìí.
إنك تواصل.
Innaka tuwasil. Àti bí àríwá ànábì pé òkúndùn oúnjẹ, owó òkúndùn oúnjẹ.
Ọmọ gbàgbà ipò.
Ó ń gbàgbà ipò. Ànábì kọ̀ fún wọn sàhábà pé ẹ má gbàgbà ipò, ẹ gbàwẹ̀, ẹ jẹun ní sàárì, àbí bẹ́ẹ̀ kọ́, kẹ́ tónu láṣàlẹ̀, ẹ gbìyànjú kẹ́ wá nǹkan tẹ́ fi ṣínú, ẹ gbìyànjú kẹ́ wá nǹkan tẹ́ fi gbàwẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ sàhábà náà wọ́n sọ wá ànábì wíyá
إنك تواصل.
Àríwọ̀ pé wọ́n ń fi àwẹ̀ gbàwẹ̀, òun kò nú àwẹ̀ bọ́ sínú àwẹ̀. Ìyẹn ni pé bó bá ti jẹ sàárì, ó sáré kó ṣínú, ó sáré kó tún jẹ sàárì míì.
Allahu akbar.
Ànábì kọ̀ fún àṣàbí pé kò dáa. Ọkùnrin náà wá tó ànábì títí pé wọ́n ń sọ fáwẹ̀, wọ́n ń fáwẹ̀ gbàwẹ̀. Kí lànábì sọ fún?
قال وأيكم مثلي.
Ànábì wa ń sọ báyìí fún ọkùnrin. Ó lè fara ẹwé mi ni. Arákùnrin, ẹ̀dá kan náà lájọ jẹ́, olójú méjì bí mo ṣe lójú méjì, olórí kan bí mo ṣe lérí kan, ẹsẹ̀ wa ọwọ́ ọ̀rá jọra wọn,
وأيكم مثلي.
ṣùgbọ́n àríbá kan náà.
Inni.
Ohun tọ́lọ́run lè ṣe pẹ̀lú ọkọ ní bẹ́ẹ̀ mi ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ohun tọ́lọ́run ti lè bẹ́ẹ̀ mi ṣe kọ́ ní bá ọ̀ ṣe. Ló fà á là gbọ́dọ̀ fara wéra wa ní ẹ̀sìn.
Allahu akbar.
A gbọ́dọ̀ fara wéra wa ní ẹ̀sìn. Bá a ṣe wà yẹn wà ní èèyàn o. Kùránì gangan júwe o, ó ní minal mu'minina rijalun
صدقوا ما عاهدوا الله عليه فمنهم من قضى نحبه ومنهم من ينتظر.
Àwọn wòlíì Ọlọ́run kọ̀ọ̀kan kò lórí ilẹ̀. Bẹ́ẹ̀ni, àwọn wòlíì Ọlọ́run kọ̀ọ̀kan kò lórí ilẹ̀. Èèyàn ń bẹ ní tó ṣe pé kì í ṣàfà, kì í ṣe ìmáàmù, Ìmáàmù Abdul Jalil. Èèyàn wà nú àwọn ẹlẹgbẹ́ wa tó ṣe pé kì í ṣàfà, kì í ṣe ìmáàmù, àmọ́ bọ́rọ̀ kan bá dùn mí, èmi á máa sọ pé kó ṣàdúrà fún mi.
Àdúrà náà sì máa ń gbà.
Wàláhì máa ń gbà. Ó ní ìmáàmù, nǹkan báyìí Ọlọ́run ó ṣe fún yín lágbára Ọlọ́run, nǹkan báyìí Ọlọ́run. Wọ́n á sọ títí ibi tí wọ́n á rí mú sí, mo fi bo láṣìírí. Mo wá sọ títí n tó ní lọ́wọ́ tí pípọ̀ wa àwa tá a jẹ́ ìmáàmù àní, típọ̀ n tó ní lọ́wọ́ tọ́lọ́run lè mọ̀ fi gbàdúrà rẹ̀ tí táwa àní ó wà lára ẹ̀.
Allahu akbar.
Àkọ́kọ́ kí ni pé kò ní kẹta. Ẹni tí mò ń sọ yìí, ká dúpẹ́ fọ́lọ́run, ó sàn fún mi jù ú lọ.
Alhamdulillah.
Àmọ́ kò tó rí ẹ̀, kò tó rí ẹ̀ kó máa wá sọ pé ẹ ìmáàmù kí nǹkan báyìí má jẹ tí ìmáàmù ẹ kó máa rí báyìí fún yín, gẹ́gẹ́ báwa àfáà ṣe máa ń ṣe láàrin ara wa.
Allahu Allahu akbar.
Kò síbẹ̀.
Kẹ́ni má ní.
Kẹ́ni má ní kò ní. Bẹ́ẹ̀ sì kò bàjẹ́ obìnrin.
Allah.
Ẹni tóbìnrin tẹ́ra rẹ̀ kalẹ̀ fún ni, obìnrin tẹ́ra rẹ̀ kalẹ̀ fún pé dára tó bá wù ẹ́ pẹ̀lú mi, ó ní a'udhu billahi minash shaitani.
Allahu akbar.
Ló bá dìde kó débẹ̀ mọ́, kò débẹ̀ mọ́ dòní.
Ní akhafullah. Allahu akbar.
Abdul Jalil.
Akramakumullah.
Bóyá ọlá pé wọ́n jẹ́yàn jẹ́jẹ́ ló fi ń rí bẹ́ẹ̀ ṣe. Bóyá ńgbà táwọn náà rí pé ipò tá a wà ní sorúkọ gbọ́dọ̀ bàjẹ́ la fi ń padà sẹ́yìn.
Allah náà. Kò ṣàgbà oyè.
Ẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀.
Allah.
Àmọ́ mélòó mélòó nú èèyàn ló lè ṣe bẹ́ẹ̀? Àwọn olùyàwó la ìtọ́lọ́wọ́ bá anábì ń sọ fún sàhábà náà wípé ìrẹ sàhábà yìí, lastu ka mísílùkà, ẹ lasta mísílì, ó má fi rẹ̀ wé.
Wa ayyukum mithli.
Ayọ̀kùn mísílì.
Èwo ló jọ mí nínú yín?
Ta ló jọ mí nínú yín tó ẹ bá fẹ́ sọ pé kí wọ́n máa wá ṣe wìsọ́ọ̀lù?
Inni abitu inda rabbi yut'imuni wa yasikini.
Arábìnrin tí ò yé yí, ẹjẹ́ ń sọ fún yín, ọ̀dọ̀ ọba mi lèmi wà. Sàlọ́n pálọ̀ Ọlọ́run ọba mi lèmi wà. Àbí tó ń dàrọ̀ bí ọ̀dọ̀ Ọlọ́run ọba ni mo wà. Yòtè ìmù ní ń fún mi jẹ tẹ́ẹ̀rí.
Wa yasikini.
Wàyàsìkí ní sì ń fún mi mu tẹ́ẹ̀rí. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Allahu akbar.
Ọba mi tí mò ń gbọ́dọ̀ rẹ̀, ọba mi tí mò ń gbọ́dọ̀ rẹ̀, ń fún mi jẹ,
Yut'imuni wa yasikini. Yut'imuni wa yasikini.
Ó sì fún mi mu. Bí mo ṣe ń jẹ, mo ṣe ń jẹ nìyẹn lọ́dọ̀ Ọlọ́run. Ṣé mo wá dàbẹ́ yìí?
Allahu akbar.
Wọ́n wo tèmi o,
Àwa táwọn ẹ̀ máa ń gbóngbó gbogbo yìí.
Ah, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ànábì wa Muhammad. Ìdí nìyẹn táwọn Ànábì bá lọ hálùwà, tó bá wà ní ìtìkáf, afarabalẹ̀ ṣe dáadáa. Kò wá sí ní tó gbé lọ́dọ̀ Ọlọ́run bá mẹ́tọ́ Ọlọ́run bá ọ̀dáhùn.
Rabi'an.
Ẹlẹ́kẹ̀rin.
Taharri Laylatul Qadr.
Ohun tí Ànábì máa ń fi àwọn àjọ 10 gbẹ̀yìn tó kù ṣe là ń sọ fún wa yìí, tàhárí Laylatul Qadri. Ọlọ́run ti wá fún Ànábì nírò pé ọjọ́ kan ń bẹ o tó ju ẹgbẹ̀rún ọjọ́ lọ.
Qadri khayrun min alfi shahr.
Ọjọ́ kan ń bẹ tó ju ẹgbẹ̀rún oṣù lọ. Ẹ̀rí bẹ́ẹ̀, wá ọjọ́ náà láàrin àwọn ọjọ́. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad.
Wa ma kana ijtihaduhu wa i'tikafuhu sallallahu alayhi wa sallam illa tafarrugan lil ibada.
Gbogbo ìgbà tánábì tí wàá lọ gbéra rẹ̀ pamọ́ sí tìkáfù, kò sí nǹkan kan tí ń ṣe ń bẹ̀ tó kọjá kó máa ṣèjọ́sìn, kó máa ṣèjọ́sìn lọ́sàn, kó máa ṣèjọ́sìn láàárọ̀, kó máa ṣèjọ́sìn láṣálẹ́, kó máa ṣèjọ́sìn lóru, kó máa fi wá òru Laylatul Qadr tá a sọ fún wa yìí.
Wa qat'an lishawaghili was-sawarif.
Yóò wá yọra ẹ̀kọ́ níbi gbogbo ohun tí máa ń gbogbo nǹkan tí máa ń fa kéèyàn máa ìdíwọ́ níbi ká sin lọ́hùn. Ànábì yóò yọra ẹ̀kọ́ mẹ́ pátápátá.
Wa taharriyan li laylatil qadri.
Yóò máa wá wá òru Laylatul Qadr kiri, ọjọ́ ọlọ́jọ́ náà báyìí ní sin Ọlọ́run ọba mi o, ọjọ́ ọlọ́jọ́ náà Ànábì ó máa wá.
Hadhihi al-laylata ash-sharifata al-mubarakata.
Òru tó tó wá, òru tó tó gbìyànjú lórí ẹ̀. Hazihi laylatu sharifata Òru tó jẹ́ pé òru ọlá ni, òru àlùbáríkà ni, Ànábì máa wá òru náà.
al-mubaraka. Allati ja'ala Allahu al-amala fiha khayran min al-amali fi alfi shahr.
Òru tó jẹ́ pé òru tó jẹ́ pé iṣẹ́ tẹ́ bá ṣe ń bẹ̀, iṣẹ́ tẹ́ bá ṣe ń bẹ̀ tọ́lọ́run bá lè gbà á lọ́wọ́ yín, ó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ. Ẹ̀rí bẹ́ẹ̀ jama, àsìkò ti lọ.
Inna anzalnahu fi laylatil qadri.
Àsìkò ti lọ. Káwá òru Lailatul Qadri, Ọlọ́run ó fún wa rí.
Laylatul Qadri.
Ọlọ́run ò fún wa rí jama, gbogbo àwa tá ń ṣàìsùn nítorí ẹni pípọ̀ wa ń lọ tàhájùd.
Shahr.
Àwa sọ fún gbogbo àwa tá a bá jẹ́ ìmáàmù tàhájùd pé ká máa sinmi díẹ̀, ká máa fi ṣe Allahumma innaka afuwwun
Tuhibbul afwa fa'fu
fa'fu anna, fa'fu anni, fa'fu anna, káwọn jama máa bá wa wí, oníkálukú náà wí, ká ṣe bẹ́ẹ̀ títí tí kàtà mọ́tò la Ká ṣe bẹ́ẹ̀ títí kálífàjàrí lọ yọ.
ẹlẹ́fàjìr.
Afọlọ́run bẹ gbogbo àwọn tàhájùd pé ẹ̀sùn tàhájùd yìí sẹ́yìn díẹ̀.
Ẹ̀sùn sẹ́yìn.
Ẹ̀sùn sẹ́yìn díẹ̀, kẹ máa wà lẹ́nu ẹ̀ títí lọ kan alifájàrí.
Ká mọ́ mọ́ parí ẹ̀ lágo 2 mọ́.
Ẹ parí tàhájùd láago 1, bẹ́ẹ̀ lómi bá lọlé tó bá sùn báyìí, bóyá ní òjijì sáré.
Yes salam.
Ẹ̀rí bẹ́ẹ̀, ó dà àwọn tẹ̀ tó wá parí ẹ̀ ní mọ́sálásí mi láago 2, èyí náà tún da. Bí wọn náà bá délé, ó ti ṣe ní jàmọ́.
Wọ́n lọ dùbúlẹ̀.
Wáyé wáyé wáyé, kò ṣe ọjọ́ 10 péré náà ni, kò sọ ẹ́ da láàrẹ̀, kò sì sọ ẹ́ di wèrè, kò sọ ẹ́ dàkúdà. Jàmọ́, Ọlọ́run gbà ní ìbádà fún wa.
Àmín.
Gbogbo ìjọsìn tá à ń ṣe, gbogbo wàhálà tá à ń ṣe, ẹ̀yin tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ sí náwó ní Islam láti ìgbà táwọn ẹ̀ ti bẹ̀rẹ̀, ẹ̀yin tí ẹ ti ń ṣe dáadáa bọ̀ láti ìgbà táwọn ẹ̀ ti bẹ̀rẹ̀ títí di àsìkò tá a wà yìí, Ọlọ́run ó san yín lẹ́san tó pọ̀.
Àmín.
Àwọn jàmá mùsùlùmí ibẹ̀ náà gbìyànjú o.
Wọ́n gbìyànjú.
Bẹ́ẹ̀ làwọn alábá náà tó wá látọ̀ àwọn náà gbìyànjú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ọlọ́lá kọ̀ọ̀kan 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 ṣẹ́rá agbolé tá a wà yìí, àwọn bàbá wa tọ́lọ́run bá jogún agbolé yìí fún wọn, àfi àwọn àfáà Sunna TV ṣeré.
Ya salam.
Wàláhì, wọn àfi á ṣeré. Ájì bàbá wa Abdulrazaki, ó ní ètò tí máa ń ṣe táwọn ẹ̀ bá ń lọ parí báyìí.
Ájì olórí.
Ẹ̀rí bẹ́ẹ̀, Ájì Yakub, bàbá olórí aṣáájú, Ájì Yakubu náà, ọ̀nàràbù náà, Ájì gbogbo wọn náà ni, àti gbogbo àwọn ìyá wa nígboro.
Ìyá wa Ìdáyà.
Ẹlòmíín sọ fún wa pé rárá rárá, ẹ má dárúkọ mi imam, bá a ṣe ń ṣe Ọlọ́run là ń ṣe fún. Kódà lójú ọ̀nà ní sátìríyàn tó pè pé aṣọ tóun máa ń kó wa mọ́ṣáláṣí, abádékádéká kó sí mọ́ṣáláṣí káwọn mẹ̀kúnnù lè raṣọ.
Allahu Àmín.
Ọlọ́mọṣàbọ̀ asan lẹ́sàn rí. Gbogbo olóore ní oṣù yìí àbámi tó lérè.
Àmín.
Ẹ̀mí wọ́n sì gun, ọ̀rọ̀ wa ò ní dàrú.
Àmín.
Ànímọ̀ pẹ̀lú síbọ̀, ànímọ̀ pẹ̀lú sí gbàlábọ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ tó wà lókèrè, àwọn èèyàn sọ fún Ramadan pé imam, àwọn ewé báyìí, ewé báyìí ni ẹ máa lò kẹlẹ̀ wà lálàáfíà. Ọlọ́mọṣàbá mi ṣàgbéga fún wọn. Ètò wa ń Gabon ni, ètò wa ń lo òyìnbó ni, ọlọ́mọjẹ kọ́rọ̀ wọn dàrú.
Àmín.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi
Àní lọ láì ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa ní Sunna TV ń bí. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun tó pọ̀.
Àwọn technician.
Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ àfa àtẹ̀ǹgbà bí ẹ máa bá mi ṣàdúrà fún wọn. Ẹ̀yin náà tẹ́ ń wo wá sí wọn lẹ́ẹ̀ máa bá mi ṣàdúrà fún wọn. Àwọn gan-an náà ń ṣiṣẹ́ tó dáa, Wọn jẹ́ kóhùn wa bàjẹ́, wọn jẹ́ káwòrán wa kó bàjẹ́. Ọlọ́run bá rán láàánú sáwọn náà.
Àmín.
Ẹni tá a lè ṣe oore fún làwọn náà.
Allah.
Ẹni tá a lè máa kẹ́ làwọn náà. Bẹ́ẹ̀ bá ń kẹ́ àwọn àfáà súná tí bẹ́ẹ̀ máa béèrè àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ pàápàá.
Allahu Akbar.
Kẹ́ máa kẹ́ àwọn náà.
Allahu
Al-amilina fiha ni wọ́n, àwọn tó ń ṣiṣẹ́ sójú ọ̀nà Ọlọ́run ọba ni wọ́n. Ọlọ́run sábà ṣàgbéga fún wọn.
Àmín.
Lọ́kùnrin wọn, lóbìnrin wọn.
Àmín.
Ọlọ́run bá mójútó ilé wọn, kó mójútó àdúgbò wọn, kó mójútó gbogbo fámìlì wọn.
Àmín. Àmín.
Allahumma ya wasi al-ata.
Àmín.
Ya sami adùn.
Àmín.
Sallimna min al-mikhan wal fitani.
Àmín.
Wa asimna min al-fawahish ma zahara minha wa ma batan.
Innaka ala kulli shay'in qadir wala hawla.
Ọlọ́run má jẹ́ àmọ́ ogun, má jẹ́ àmọ́ wàhálà.
Àmín. Àmín.
Ogun ìdílé lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan, Ọlọ́run bá pa náà.
Àmín.
Ogun tí ń jà ní Iran àti Amẹ́ríkà àti Israeli, Ọlọ́run bá pa náà.
Àmín.
Má jẹ́ káyé dàrú. Àwọn èèyàn tán wà ní umra, jẹ́ kàn rí ṣe ní rọrùn, kán sì padà adé abá lọ́rùn.
Àmín.
Àwọn tó fẹ́ lọ hajj, Ọlọ́run jẹ́ gbogbo ẹ̀ bọ́ sí.
Àmín.
Allahumma ya wasi al-ata wa ya sami adùn.
سلمنا
سلمنا من المحن والفتن
وعصمنا من الفواحش ما ظهر منها وما بطن إنك على كل شيء قدير ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان ربك
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.